Kí ló dé tíjọba Buhari tún fẹ́ẹ́ fi tipátipá ṣe sẹ́ńsọ̀? Bí Nàìjíríà ti máa ń ṣètò tiwọn, àwọn nìkan ló yé o. Iléeṣẹ́ tó ń ṣètò ìkànìyàn nílẹ̀ yìí àtijọba Buhari ti fi dandan lé e páwọn gbọ́dọ̀ ṣe sẹ́ńsọ̀. Ọjọ́ tí wọ́n sì dá láti fi ṣètò náà lọ́jọ́ 3 sọ́jọ́ 5 oṣù tó ń bọ̀ yìí, ìyẹn oṣù karùn-ún 2023. Ohun táwọn èèyàn sì ń béèrè ni pé kí ló dé? Èrèdí eré burúkú táwọn èèyàn náà ń sá láti ṣe sẹ́ńsọ̀ dandan. Ọdún mẹ́wàá mẹ́wàá lájọ orílẹ̀-èdè àgbáyé gba àwọn orílẹ̀-èdè nímọ̀ràn láti máa ṣe sẹ́ńsọ̀ wọn. Ṣùgbọ́n látìgbà táwọn òyìnbó ti kúrò ńlẹ̀ yìí, kò sígbà kankan tó bọ́ sí i fún Nàìjíríà rí. Kò sì sóhun tó fà á jù làkàkà láti lára wa ní jìbìtì. Ète àwọn tó ń ṣèjọba láti sọ àwọn míì dèrò ẹ̀yìn kí wọ́n sì láwọn kan láṣáájú wọn. Ní 2006 láti ṣètò ìkànìyàn kan gbẹ̀yìn. Èyí ni pé tí Nàìjíríà ò bá ṣe dáadáa láti 2016, ọdún keje sẹ́yìn ló sì yẹ kí Nàìjíríà ṣètò ìkànìyàn tuntun. Buhari wà ńbẹ̀, kò ṣètò ìkànìyàn o. Ńgbà tó wá kọ̀ láti ó lọ, ó ní dandan ni kí wọ́n ṣètò ìkànìyàn yìí lójú òun. Ohun tí wọ́n lò kò bó bọ̀ kò bọ́, ó lóun lè bá bẹ̀rẹ̀. Ètò òdìbò tí wọ́n ṣe kọjá ní wàhálà rẹ̀ ò tí ì tán lù yìí. Káyọ̀wọ́ àtijọ́ padà sí tuntun ní Buhari àtàwọn èèyàn ẹ̀ ṣe tì yìí. Ká já àwọn ọmọ ọlọ́mọ gbé, ká gbà wọ́n sílẹ̀ lọ́wọ́ àwọn afẹ̀míṣòfò ló dìṣòro yìí. Buhari ò sì rétò ìkànìyàn ṣe látọdún 8, àfi ńgbà tó kọ̀ láti ó lọ. Àbòsí kan ò jù báyìí lọ. Àwọn èèyàn yìí kì í ṣe èèyàn dáadáa rárá. Níbi tábòsí ti ń bẹ̀rẹ̀ lẹ́yìn náà ń rí yẹn o. Òpó tètò ìdàgbàsókè gbọ́dọ̀ dúró lé lórí ìkànìyàn ni. Ètò ìkànìyàn yìí níjọba fi ń pọ́nwó Nàìjíríà. Ibi tí wọ́n bá ti lérò pọ̀ jù lọ wà, ibẹ̀ ni wọ́n ó kówó tó bá pọ̀ lọ sí. Ohun tó sì ti ń fa wàhálà fún wa lórílẹ̀‐èdè yìí látọjọ́ tó pẹ́ nìyí. Ìdí ni pé nígbà tíjọba àpapọ̀ bá powó tó pọ̀ látẹ̀kọ́, láti ilẹ̀ Ìgbò àti láti Niger Delta níbi tí wọ́n ti ń wepo bẹntiróòlù, nígbà tí wọ́n bá gba gbogbo owó náà pọ̀ tí wọ́n bá fẹ́ pín fáwọn ìpínlẹ̀ gbogbo, àwọn ìpínlẹ̀ bíi Kano, Sokoto àtàwọn ìpínlẹ̀ míì tí wọn ò powó tó tó nǹkan wọnú àpò ìjọba àpapọ̀ ní ó powó tó pọ̀ ju àwọn tí wọ́n powó tó pọ̀ jù lọ lọ. Nídìí èyí, bí wọ́n bá ti fẹ́ ṣètò ìkànìyàn báyìí, ibi táwúrúju ti ń bẹ̀rẹ̀ rèé, nítorí wọ́n ò rí i pé wọ́n ka sẹ́ńsọ̀ náà, ilẹ̀ Haúsá sì pọ̀jà àwọn agbègbè tó kù lọ. Nítorí kéyìí má ṣẹlẹ̀ mọ́, àwọn púpọ̀ náà àwọn ọ̀jọ̀gbọ́n ti ń retí àsìkò tí sẹ́ńsọ̀ míì yóò dé, tí wọ́n lè fojú tó o dáadáa láti rí i pé kò sí dàrúdàpọ̀ kan nú ẹ̀ mọ́. Páwọn èèyàn mọye tí Nàìjíríà jẹ́ gan-an, wọ́n mọ ibi térò pọ̀ sí jù lọ, wọ́n sì mọ ibi tí ò ti sérò púpọ̀. Káyé fọ̀bẹ ẹ̀yìn jẹra wa níṣu. Ìbẹ̀rù sí gbogbo èèyàn ní ni pé kò sí bárò òkè ọ̀yà kan ó ti ṣe olórí sẹ́ńsọ̀ tí wọ́n rò ohun tó dára kà ń bẹ̀. Àwọn náà sì ti gbọ́n o. Látọ̀pọ̀ ọdún sẹ́yìn báyìí, ẹni tí wọ́n bá fẹ́ẹ́ fi ṣolórí iléeṣẹ́ ìkànìyàn, wọn ò rí pọ́mọ ilẹ̀ Haúsá ni. Ó ṣeé ṣe kétò báyìí dàrú bíjọba tuntun tó ń bọ̀ yìí bá dé. Ó sì ṣeé ṣe kí wọ́n yẹn lòmíì tí ó ṣètò ìkànìyàn fún Nàìjíríà, káàyè màgòmágó má sì yọ. Ìdí nìyí tí Buhari àtàwọn èèyàn ẹ̀ fi fọwọ́ sí i pé sẹ́ńsọ̀ yìí dandan ni. Láyé kò sówó kò sówó yìí, Buhari ti sáré fọwọ́ sí i kí wọ́n fáwọn iléeṣẹ́ náà ní bílíọ̀nù 15 kí wọ́n fi ra irinṣẹ́ tí wọ́n fẹ́ lò ń pàjáwìrì nìkan. Bẹ́ẹ̀ ni yóò sì tún fún wọn lówó rẹpẹtẹ láti fi ṣiṣẹ́ náà gan-an. Ìbéèrè ni pé kí ló fa kìràkìtà báyìí? Níbo là ń lọ táàrọ̀ kọ̀? Ṣé dandan ni kí Buhari ṣètò ìkànìyàn fún wa ni? Tó bá sì mọ̀ pé dandan ni kóun ṣètò náà, kí ló dé tí ò ṣe látọjọ́ yìí wá? Gbogbo aráàlú, ẹ dìde o. Gbogbo èèyàn ìlú, ẹ dìde o. Ẹ dìde kẹ́ ẹ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí o. Ẹ pariwo Buhari síta kó má ṣètò sẹ́ńsọ̀ tí ò ní lórí, tí ò ní nídìí, sẹ́ńsọ̀ tí wọ́n kàn ṣe wúruwùru tí ò ní ṣe é tẹ̀lé láti fi ṣètò tó dára. Ètò sẹ́ńsọ̀ ní Nàìjíríà lásìkò yìí kì í ṣe ohun tí wọ́n ń fìkánjú ṣe. Ètò tó yẹ ká ṣe kó lè jẹ́ pílẹ̀ ìdàgbàsókè fórílẹ̀-èdè wa ni. Ẹ má tún jẹ́ kí Buhari bá kínní yìí jẹ́ fún wa. Àbí gbogbo nǹkan ni wọ́n ní kọkùnrin yìí bàjẹ́ kó tó lọ ni? Ẹ tètè lọ́gùn bàbá yìí síta o. Ẹ sọ fún un pé kó sún sẹ́ńsọ̀ síwájú. Ó ṣojú mi kò rò nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.